Ọjọ́ ìdùnnú àti ayọ̀ ní ọjọ́ òní jẹ́ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ṣakabùlà káàkiri gbogbo àgbáláyé fún ìpinnu ìkọ̀wé fiṣẹ́ sílẹ̀ tí adarí ẹgbẹ́ wa, ìyẹn Arsene Wenger, ṣe láàárọ̀ yìí. Ó pe gbogbo àwọn oníwèé ìròyìn, ó sì fi ẹnu ara rẹ̀ sọ fún wọn wípé tí sáà yìí bá ti parí, òun yóò máa fi ipò òun sílẹ̀. Bí àwa náà ṣe gbọ́ ìròyìn yìí la bẹ́ sígboro tí a bẹ̀rẹ̀ sí í jó, tí à ń yọ̀, nítorí wípé ìbáṣepọ̀ tí a ti ń wá kí ó tán tipẹ́ ni. Èmi bí ẹnìkan láti ọdún 2008 ni mo ti padà lẹ́yìn ọ̀gbẹ́ni yìí gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́. N ò padà lẹ́yìn ẹgbẹ́ o, ṣùgbọ́n òun gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ wa ni mo padà lẹ́yìn rẹ̀. Ẹ wá wo ọdún 2008 sí ọjọ́ òní, ṣe rí i pé sùúrù tó lọ́jọ́ ni. Àmọ́ ṣá, ojúbọ̀rọ̀ náà kọ́ ni a fi rẹ́yìn rẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní ojúbọ̀rọ̀ kì í gbọmọ lọ́wọ́ èkùrọ́? Àwọn onílé ló fi àparí iṣu hàn wípé ilé tó lọ. Tẹ bá ṣàkíyèsí, ẹ rí wípé kì í sábà sí àwọn ènìyàn nínú ọgbà wa tó wá wo bọ́ọ̀lù mọ́. Ìjókòó ń ṣòfò ni. Ìròyìn sì ń lọ káàkiri wípé ètò tí ń lọ lábẹ́lẹ̀, wípé bí àwọn adarí ẹgbẹ́ ò bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni, àfàìmọ̀ kó má jẹ́ wípé ní sáà tó ń bọ̀, àwọn àti àwọn ọmọ wọn nìkan ni wọ́n mọ̀ jókòó láti máa wo bọ́ọ̀lù nínú ọgbà wa, nítorí àwọn ò ní yọjú mọ́. Tọ́, ọ̀gbẹ́ni Arsene Wenger ó darapọ̀ mọ́ ẹgbẹ́ wa ní ọdún 1996. Ìyẹn ni bí ọdún 22 sẹ́yìn. Kì í sì ṣe wípé èèyàn burúkú náà ni tààrà. Nígbà tó darapọ̀ mọ́ wa, ó ṣe dáadáa, ó bẹ̀rẹ̀ dáadáa. Àmọ́ ṣá, nǹkan bẹ̀rẹ̀ sí í dojúrú ní àwọn àárín kan. Tí a bá wo gbogbo àwọn àṣeyọrí tó ṣe ní ìgbà tó ti wà pẹ̀lú wa, a gba ife ẹ̀yẹ Premier League ní ẹ̀ẹ̀mẹ́ta, a gba ti FA ní ẹ̀ẹ̀méje. Ní àsìkò tiẹ̀ náà ni a kó lọ sí ọgbà ńlá, a kúrò ní Highbury, a bọ́ sí Emirates, a bọ́ sí ọgbà ńlá. Kì í kúkú ṣe ń pówó ẹ̀ náà ni wọ́n fi kọ́. Àmọ́ ṣá, ó ṣakitiyan wípé ní gbogbo ìgbà tí à ń kọ́ ọgbà ńlá yìí, ayò wa ò kò rẹ̀yìn jù. A sì ń wà ní bí ipò kẹrin, ipò kẹrin tí a fi lè máa rí owó mú wá láti Champions League. Èyí tún jẹ́ nǹkan ìwúrí tí ó ṣe. Nǹkan ìwúrí tó ṣe tí èmi rí gbámú jù, òun ni wípé ní sáà 2003, 2004, kò sí ẹni tí ó na ẹgbẹ́ Ṣakabùlà. Ní nǹkan tó jẹ́ wípé kò tíì sí ẹgbẹ́ míì tí ó tún ti dánrú ẹ̀ láṣàwò. Fún ìdí èyí, ọ̀gbẹ́ni kì í kúkú ṣe ẹni burúkú tààrà náà. Àmọ́ ó ní àwọn àṣìṣe tó jẹ́ wípé ó ti ń mú kí inú máa bí àwọn ènìyàn, pàápàá bí irú èmi àti àwọn ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ tí wọ́n sì ti ń wò wípé kó ṣàtúnṣe ṣùgbọ́n kò ṣe àtúnṣe sí. Ń mẹ́nuba lára wọn. Ìkan lára rẹ̀ ni wípé ìràkúra rẹ̀ pọ̀. Ọjà alẹ́ ni ọ̀gbẹ́ni fẹ́ràn láti máa ná. Kò ní lọ nígbà tí gbogbo àwọn èso bá sì tutù tó dáa. Ní ọjọ́ rọ̀ ni yóò lọ, yóò wá lọ máa kó àwọn ẹ̀ṣà tòmátì àti àwọn nǹkan tí wọ́n fẹ́ dànù ni yóò máa kó wá, tí yóò máa kó wá sínú ẹgbẹ́ títí wa. Àwa dàbí ẹgbẹ́ wa wá dàbí ẹgbẹ́ tó ń ṣalẹ̀ jẹ. Ẹgbẹ́ wa wá di ẹgbẹ́ tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tí wọn ò bá fẹ́ mọ́ ni wọ́n ń dà sí ọ̀dọ̀ wa. Ibẹ̀ ni gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ sí í dàrú. Àṣìṣe míì tí bàbá yìí tún ń ṣe ni wípé bẹ́ẹ̀ bá rí i pé ọmọ ẹgbẹ́ yìí ò dáa, irọ́ ni, lójú tiẹ̀ ó dáa ni, lójú tiẹ̀ ó dáa ni, yóò ní ẹ filẹ̀. Àwa bẹ̀rẹ̀ sí kó àwọn pàǹtí jọ, Gbogbo nǹkan wá bẹ̀rẹ̀ sí dògùn mọ́ wa lọ́wọ́. Nǹkan tí a tún rí tí ọ̀gbẹ́ni mọ́ ń ṣe ni wípé ó tutù, ó tutù, ó jẹ́ kí ara ó rọ àwọn ọmọ yìí jù débi wípé wọn ò gbìyànjú bó ti yẹ kí wọ́n gbìyànjú. Ara nǹkan tí gbogbo nǹkan fi dàrú mọ́ wa lọ́wọ́ débi tí ó dé lónìí náà nu. Ó tún tó sáà kan, a tún rí wípé ó lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn adarí ẹgbẹ́, àwọn ọ̀gá lókèlókè lọ́hùn láti máa tan àwọn ọmọ ẹgbẹ́ jẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí parọ́ oríṣiríṣi fún wa. Àwọn ó ra ilé lónìí, àwọn ó ra tọ̀hún lọ́la. Wọ́n wá ń gé wa síbí, wọ́n ń gé wa sọ́hùn. Àwọn wọ́n wá sọ wá di dìdìrìn. Gbogbo aráàlú wa ń fi wá ṣẹ̀sín. Èyí ló mú kí gbogbo àwọn ènìyàn wò wípé ó tó kí ọ̀gbẹ́ni yìí lọ. Bí ẹ bá tún wò ó, ìgbà tó yá, ayò wa bẹ̀rẹ̀ sí burú jáì lórí pápá. Àwa tí wọ́n ti mọ̀ wípé gba síbí gba sọ́hùn ni nǹkan tí a máa ń gbá. Àwa bẹ̀rẹ̀ sí gbá sí i. A máa ṣe dìọ̀ lórí pápá, a máa ṣe dìọ̀ lórí pápá. Gbogbo nǹkan á bẹ̀rẹ̀ sí dojúrú, ayò ọ̀hún gan àwa mọ̀ gbá mọ́. Èyí ni gbogbo àwọn nǹkan tí ó ṣe tí ó fi di wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí padà lẹ́yìn rẹ̀ ní kọ̀ọ̀kan. Pábánbárì ẹ̀ wá ni wípé ọ̀gbẹ́ni yìí ò mọ̀ wípé ìgbà ni gbogbo nǹkan láyé. Ẹ̀dá sì gbọ́dọ̀ mọ ìgbà tí ó tọ́ fún òun láti lọ. Ìgbà tó sì tọ́ sẹ̀dá láti kúrò lórí oyè àbí ipòkípò tó bá wà ní ìgbà tí ó bá sì ń yẹ. Ọ̀gbẹ́ni yìí dúró títí di ìgbà tí ó fi bẹ̀rẹ̀ sí kàbùkù kó tó di wípé ó ronú wípé òun yóò kúrò lórí oyè. Kò bá yẹ jù báyìí lọ o, ká ní ó ti lọ ní àwọn ìgbà tí àwọn èèyàn ti ń rọ̀ wípé kí ó lọ ni. Ká ní ó ti lọ pàápàá nígbà tí ó gba ife ẹ̀yẹ FA gbẹ̀yìn. Ṣùgbọ́n agídí inú ẹ̀ tó fẹ́ ba tòde rẹ̀ jẹ́, ó tún jẹ́ kó tún tọwọ́ bọ ìwé àdéhùn míì wípé òun yóò tẹ̀síwájú. Ṣẹ̀ wá rí báyìí, ó wá di ẹni tí ìlú ń jó tí wọ́n ń yọ̀ lé lórí wípé ó ń lọ. Ẹ̀kọ́ rèé o fún gbogbo àwa mùtúmùwà. Ẹ má kàn jẹ́ kí á rẹ́rìn lásán, ẹ jẹ́ káwa náà ó kẹ́kọ̀ọ́. Ipòkípò tí a bá wà, ipòkípò tí a bá bára wa, ẹ jẹ́ kí a mọ ìgbà tó tọ́ fún wa láti dìde, ká fi àyè lẹ̀ fún ẹlòmíì láti bọ́ sórí ipò náà. Tí a bá rí wípé ohun tí wọ́n yàn wá fún, apá wa ò ká láti ṣe mọ́, ẹ jẹ́ kí a dìde. Ìwà ọmọlúàbí ni ká sọ wípé tọ̀, ibí ni ipá mi mọ. Mo fẹ́ fi àyè sílẹ̀ fún ẹlòmíràn láti tẹ̀síwájú. Kò sí ìtìjú ńbẹ̀. Kódà èèyàn ó fi níyì sí ni. Ẹ̀kọ́ rèé fún wa o. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́. Arsene Wenger ti lọ, àmọ́ ó lọ nígbà tí ó tẹ́. Iyì rẹ̀ ò bá pọ̀ jù báyìí lọ, àmọ́ ṣá, àwa ò ní fi burúkú san burúkú. A ó fi rere san ohun tó ṣe. Ohun tá a máa rántí ni àwọn ìwà dáadáa tó ti hù sẹ́yìn. Èyí ni a ó sì fi jẹ́ kí a sìn lọ ní dáadáa. Tọ́, èmi ò rò wípé òun nìkan náà ni yóò lọ o. Èmi fẹ́ kí ó jẹ́ wípé gbogbo àwọn tí wọ́n jọ máa ń jókòó, gbogbo wọn náà ni kí wọ́n palẹ̀ ẹrù wọn mọ́ kí wọ́n jọ máa lọ. Bí a bá ṣe àtúnṣe, ká ṣe àtúnṣe tó yanrantí. Yorùbá ní pátápátá là fọ́jú, kùmọ̀kùmọ̀ là dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀ tán ìjà ló ń dálẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ náà, gbogbo igi tútù láàrin wọn, ẹ jẹ́ ká kó wọn kúò. Igi tí ń ṣe èéfín, ẹ jẹ́ á yọ wọn kúò. Ká kúkú ṣe àtúnṣe ọ̀hún kó délẹ̀, ká wó gbogbo ẹ̀ palẹ̀, ká bẹ̀rẹ̀ sí í tún kọ́. Èyí la fi lè sọ wípé a ṣe àṣeyọrí o. Ká má ṣe láàbọ̀, ká ṣe yanjú. Tọ́, ta ni yóò dípò rẹ̀? A ò tíì mọ̀. Ṣùgbọ́n a gbọ́ wípé wọ́n ti pe àwọn oníwèé ìròyìn wípé kí wọ́n yọjú sí ọ̀dọ̀ wa ní aago 5 ìrọ̀lẹ́ òní. Bóyá wọ́n lè sọ fún wọn ẹni tí wọ́n ń rò wípé yóò rọ́pò rẹ̀. A ò tíì mọ̀. Ṣùgbọ́n bí ìròyìn bá ṣe ń bọ́ sí etí ìgbọ́ wa, a ó máa fi tó ẹ̀yin náà létí. Ẹ ṣeun o.
Ẹ mọ́ gbàgbé, ẹ máa bá mi fi ètò ìránṣẹ́ sí gbogbo àwọn tí ẹ mọ̀ wípé yóò nífẹ̀ẹ́ sí. Gbogbo ọmọ ẹgbẹ́ Ṣakabùlà tó jẹ́ ọmọ káàárọ̀ òjíire tí wọ́n fẹ́ràn èdè àti àṣà wa. Ẹ dákun, ẹ máa bá mi fi ètò ìránṣẹ́ sí wọn kí àwọn náà lè jẹ́, kí wọ́n lè jẹ́ alábàápín nínú rẹ̀. Yóò dáa fún gbogbo wa o. Ẹ ṣeun o, a kú oríire o. Ó dàbọ̀.